Ṣé kìí ṣe pé fẹ́ wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọ̀rọ̀ ayé ọ̀rọ̀ wọn?
No.
Ayé ọ̀rọ̀, mo busy, mo busy.
Bàbá Sàlá, sófò ni mo mú dé, oppressor ti dé ni, oppressor ti wà ní.
Kí ló dé
Bàbá Sàlá, Monitoring spirit, á máa monitor gbogbo tó bá ń ṣẹlẹ̀ káàkiri.
Kí la tún rí gbọ́? Kí ló tún ṣẹlẹ̀? Ẹ mọ́ bínú, ìyá wa, kí ló tún ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Pressure ló wà ní. Torí agbọ́n nǹkan kan ní ẹnujọ́ mẹ́ta yìí wípé ọ̀rọ̀ brother wa Tani Ọlọ́run o, ẹ wọ́n ń gbé wọn lọ kóòtù o, accident ṣẹlẹ̀ o, lọ́ọ̀yà fúnra wọn, lọ́ọ̀yà àwọn Ògo Ìlọrin lọ́ sọ pé.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Black Maria tó ń gbé àwọn inmates bọ̀ wá sí court, ó ní accident ní ọjà ọba láàárọ̀ yìí, to the extent pé ó claim life èèyàn mẹ́rin. So to the extent pé àwọn èèyàn gan protest, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́ gíláàsì mọ́tò yẹn, wọ́n fẹ́ attack àwọn inmates, àwọn prison warder. Ọlọ́run ló yọ wọ́n, ló ní kán tètè evacuate gbogbo àwọn inmates wọnú police station ọjà for safety purpose. Then nígbà wọ́n tún kó ń bẹ̀, wọ́n náà tún dé Niger again, wọ́n tún ní mọ́tò yìí, correctional center tún ní port, ó tún ní accident again.
Nígbà rẹ̀ tí wá di ilé ìjọba tún gbọ́ lẹ́nu àwọn àáfàá kan lọ́mọ tún láwọn èèyàn ò kú mọ́ o.
Ká máa wá sọ wípé wọ́n fi mọ́tò gbé Ta lọ́lọ́run bọ̀ wá sílé ẹjọ́, mọ́tò wa ní accident, ó wá pààyàn mẹ́rin, nítorí ẹ̀ Ọlọ́run ló ń bínú sí i.
Ṣe rí ọ̀rọ̀ yẹn, number one point of correction, wọ́n ti pè wá láti ọ́fíìsì executive governor of Kwara State.
DJ YK múlẹ̀ lórí irọ́.
Gbogbo wa náà la mọ̀ ìgbà tí wọ́n pè wá.
Gbogbo wa kọ́ ló mọ̀, ẹ̀yin nìkan lẹ mọ̀.
Èèyàn mẹ́rin ò kú o, àwọn méje ni wọ́n ní accident.
Irọ́ pọ̀, irọ́ pọ̀.
Wọ́n ń gbé Ta lọ́lọ́run bọ̀ wá sí court ní mọ́tò yẹn ní accident. Ìwà ní accident táwọn yẹn farapa, anybody ò kú ń bẹ̀.
Ah, irọ́ ló fàjàkálẹ̀ àrùn sílé ayé.
Wípé ìṣe náà fara pa o, ṣé lọ́yọ̀ mọ ohun tó ń wí mọ́ ni àbí kò tiẹ̀ wá yé wa báyìí, gbogbo ẹ ti wà confusion o.
Ẹ mọ́ dorí wa rú pẹ́pẹ́ sí lánàá. Ẹ̀yin lè sọ pé Adégún ó tún dé ẹládé ògùn mọ́. Ó sì ti yé wa, àmọ́ bí tẹ́ ń lọ, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ fẹ́ ká sọ pé ẹ pẹ́pẹ́ sí bóyá àwọn alálẹ̀ ló ń jà, nítorí pé ẹni tẹ́ ẹ sọ pé ó sọ̀rọ̀ lórí Facebook sọ́mọ̀ tó lọ́ọ̀yà ni sọ̀rọ̀ wọn ní ẹdún ẹdún ẹdún, sọ̀rọ̀ wọn ti ń yàtọ̀ síra wọn ni. Àwa kọ́ la sọ, àwọn ò sí nílọrin, àbá àwa ń lọrin ni, à sí lọrin. Ẹ mọ́ dorí wa rú fa.
Ó wo pressure.
Ẹ mọ́ dorí wa rú, nítorí pé ẹ̀yin náà lẹ sọ fún wa pé èèyàn mẹ́rin ló kú, a sì mọ nǹkan tó fà á. Nígbà ẹ ti rí lórí ayélujára tí gbogbo àwọn èèyàn ti ń sọ wípé àwọn alálẹ̀ tí ń jà, àwọn alálẹ̀ tí ń jà, èyí náà tó wà lọ dọ́gbọ́n. Ẹ wá lọ, ẹ wo oyè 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 lédùá.
Àmọ́ ṣáà máa sọ wípé àwọn lọ́ọ̀yà gan ò mọ ohun tó ń wí mọ́ ni.
No, ẹ mọ́ sọ bẹ́ẹ̀ o, ẹ mọ́. Ìyá wa, ìyá wa, sẹ́rí, èmi ò believe ẹni tẹ́ ẹ sọ pé Àlùfùlání tẹ́ ló sọ̀rọ̀, òun ò rò pé tòótọ́ ni bàbá òun sọ. Lọ́ọ̀yà òun gangan lèmi gbàgbọ́, nítorí pé ẹni tó kàwé tó kàwé tó mọṣẹ́, lẹ́ni tó kàwé tó mọṣẹ́, òun gangan lèmi ó gbàgbọ́.
Ẹ kí ló wáyé tó fi takò ọ̀rọ̀ lọ́ọ̀yà?
Ìyá wa,
Ṣe lọ́ọ̀yà wọn náà ni?
Òun la ṣe ní kí mọ́ dorí wa rúfa, ẹ mọ́ dorí wa rú, ẹ jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀ gangan. Àwa kan sì dá sí i, àmọ́ páwọn alálẹ̀ ní í jà. Ẹ gbàgbé.
Àwọn alálẹ̀ Wọ́n fẹ́ wọ́n kọ́ alálẹ̀ lè ń jà.
Alálẹ̀ ní í jà. Alálẹ̀ ní í jà wa. Àwa mọ̀ pé àwọn kan wá sọ pé ẹ alákan ní fìyà jẹ nìkan, alákan ní fìyà jẹ nìkan. Ẹgbẹ́ ní sàn aláráyè tí aláráyè tí níbi tí Allah ti mọ àwọn tí ẹ pẹ́ àwọn mùsùlùmí gidi tínú wọn mọ́, àwọn lálà mọ́, kì í ṣerú ẹ̀yin, kì í ṣerú ẹ̀yin tẹ́ sọ pé ń jà fálà. Ẹ wò, ẹ mọ́ dorí wa rú lórí Facebook. Ṣẹ́rẹ́ àwa tá wà lórí Facebook, nǹkan táwa mọ̀ ní wípé ohun tí lọ́ọ̀yà sọ, wọ́n léèyàn mẹ́rin ló kú, nǹkan táwa gbọ́.
Bí àwọn Ògo Ìlọrin, a ní ká pé ìsàkíyèsí ni ò sí lóòótọ́ ni ọ̀rọ̀ tí bàbá Fúlàní wí. Á jẹ́ pé Á jẹ́ pé kí ló wá dé tí wọ́n fún wa ní wrong information?
Àbí tó àbí irọ́ ni.
Kí lọ́ọ̀yà wọn bá fi lè sọ wípé èèyàn ò tún kú mọ́.
Lọ́yà ò lè pa ẹ gbọ́ táwa sọ, ìyá wa, ẹ gbọ́ nǹkan táwa, lọ́yà ò lè padà jáde. Ẹ ní sùúrù, ìyá wa, kí lẹ ń sọ báyìí? Ó mọ̀fin odidi lọ́yà tó sọ lójú gbogbo aráyé tí gbogbo ayé gbọ́. Kí lẹ́yìn gan sọ, ìyá wa? Lọ́yà kò lè padà, irú lọ́yà ò lè pa, kò lè kọ́rọ̀ rẹ̀ jẹ́. Ṣé mọ̀ pé kò sí nǹkan ẹ̀wù ẹ mọ́ tẹ̀lé ọ̀rọ̀ orí Facebook o, àwọn kò sí nǹkan tẹ̀lé, oríṣiríṣi nǹkan lẹ́mọ̀ gbọ́ lórí Facebook o.
Ẹgbẹ́ ọ̀bọ̀dà lọ́ọ̀yà.
Sẹ́rí ohun tí lọ́ọ̀yà tó ti sọ, òun labẹ́ ti gé. Ẹ ní ìdílé ẹ má palantia. Lọ́ọ̀yà tó kàwé, tó kàwé, odidi lọ́ọ̀yà yóò wá sọ, ṣé kò rí ni, kò gbọ́ ni? Wọ́n pè yàn lọ́ọ̀yà, kí ní í ṣe iná? Ẹ gbàgbọ́ ọ̀rọ̀ orí afẹ́fẹ́ gbogbo.
Lọ́ọ̀yà làwọn gbàgbọ́.
Lọ́ọ̀yà làwọn gbàgbọ́. Wọ́n yìí sọ pé èèyàn mẹ́rin ló kù, ṣùgbọ́n lọ́dọ̀ tàwa o, lọ́dọ̀ tàwa o, ẹ mọ̀ mọ̀ sọ fún wa wípé pẹ́pẹ́ sí o, ẹ Allah kan ní fìyà jẹ ẹ ta lọ́lọ́run o. No, Allah kankan ní àwa ara wa náà lájọ ń fìyà láǹfààní nira wa o. Àwa ara wa lá ń fìyà jẹra wa, lá nira wa lára. Kò sí nǹkan tó ẹ mọ̀ rí Aláàfin o. Allah ò kò tiẹ̀ kò rí ti wa, kò rí ti wa rò.
Ẹ ra fi Allah sílẹ̀ ibi tálà, ẹ fi sílẹ̀ ibi tó wà. Bẹ́ẹ̀ ni o.
Ó dà, bàbá Òsànlá, ẹ ṣé gan, adúpẹ́. Ẹ ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yẹn, gbogbo ara lé. Brother lọ́yà.
Ìyá wa, ẹ kàn wá síbi ẹ dẹ́ ẹ máa ẹ kàn dé.
Brother lọ́yà, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ náà ni àáfàá ń wí, ǹbà ní ẹ bọ́ takẹ́ wá sọ pé ah, irọ́ ni o, lóòótọ́ lóòótọ́ ni báyìí o, torí ẹ̀yin náà lẹ wí fún wa. Ó dà, kò burú. Bàbá Òsànlá, ẹ bá wa kí àwọn ará ilé ní ṣókí.
Ẹ̀yin ará ilé, ẹ̀yin ìyá wa, a kí lọ́kùnrin lóbìnrin, ẹ ṣé, ẹ kú fẹ́ wa. Sẹ́rí nǹkan kan tẹ́ kàn sí fún wa lórí ètò, ẹ bá wa pín káàkiri, ẹ bá wa fún níyì, ẹ jẹ́ òfò, ẹ fún ní igù, ẹ pín délé, ẹ pín dóko, yóò jù ṣe fún wa, yóò ṣe ṣe fún wa. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ìyá wa ìgbé wa, afẹ́kẹ́ bá wa dá sí i.
Ẹ yára lé, ẹ ṣé gan, ẹ bá wa pín ètò yìí o, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Olódùmarè ọba òkè kò ní jẹ́ kẹrí ń gbé sọnù bí òkè ń ṣe bí ọmọ. Ó di re.